Pé ẹ wá ṣèwé pọ̀ fún pé ilẹ̀ tí ẹ kọ́ church sí pọ̀ fún yín ni.
No, bí ẹnìyẹn bí amákọ̀sí pé méjì, torí ọwọ́ kú ọwọ́ àwọn ọ̀dẹ́kù ni mo ti rà ní Amj. Mo rà á láti bí lọ dé ibi tí Sáwí àti wine pé torí mo ń ta mọ́tò, àmì car dealer, so mo ní foresight pé tí bí ìbá jẹ́ church, vicarage of everything here, pẹ̀lẹ́jà, pẹ̀lẹ́ everything ọ̀hún yà jẹ́ ibi tó yẹ pé ẹbí housing estate bí Ṣàgárí kọ́ high rise, Muslim everybody, young graduate, mo fẹ́ máa fún lé two two bedroom flat, two two bedroom flat. Tó bá ti gbé 10 years, wọn lọ college wọn. So gbà tó dẹ̀ yá, wọ́n ní mi ò lè travel for 2 years, for 3 years. Germany mo ti wá tí mo fi l'accident, so mo dẹ̀ wá síbí. Mo ní kí n lọ sábúlé ìrókò, èmi mo ra bí o.
Lọ́wọ́ olóṣèlú tó ń jẹ́ Amj ní.
Ló wà ń bí àwọn ọ̀dẹ́kù, àwọn kí lórúkọ bàbá tó lọ ṣe commissioner, Táíwò, ó wà níbi ẹrẹ̀ ń bẹ̀ yẹn. Ilé ẹ̀wà ń sàlẹ̀ bẹ́ẹ̀ ni Bẹ́ẹ̀ ni, àtàwọn Gilbert, gbogbo wọn nínú àwọn tí mo ralẹ̀ lọ́wọ́ owó tíjọ́ mọ̀jọ́ ń bì yìí sí.
Estate yẹn.
So mo dẹ̀ ra àtó dẹ̀ wá yá, àwọn bàbá tó fẹ́ràn mi yẹn, wọ́n á rí i pé wọ́n fẹ́ tún lo bẹ̀ yẹn. Mo ti wà ń bì yẹn 2 years kí Sáwí tó wá ra bẹ̀ yẹn. So bàtọ́ dẹ̀ nínú bàbá Adam ló fẹ́, mo bá kẹsẹ̀ sí, ah, Muslim girl, no, ẹni tí mo fi mọ́tò pa Muslim ní, let's give them this trial, and then we were together. So lẹ́yìn yẹn, wọ́n á rí i pé ẹnìkan ló wá ní bíi tó ń pè ní Pascal Kuye. Pascal Kuye, mo lè lọ sókè kí n lọ kórìí sí ìjọba kẹrin. So Pascal Kuye ló wá ní, Pascal Kuye ló fún Catholic nílẹ̀ lọ́fẹ̀ẹ́. Wọ́n fún wọn nílẹ̀ lọ́fẹ̀ẹ́ torí is a Catholic person. So èmi, àwọn tí mo ti sanwó fún, àwọn yẹn ti mówó lọ, àṣẹwá gẹ̀ẹ́tì pé Kúyẹ̀ ló nílẹ̀. Mo á ní wọ́n sọ pé iṣẹ́ Ọlọ́run ni mo fi ń ṣe o, mi ò ní tún owó yẹn san mọ́. So then brother mi Smith, ó ń gbé bẹ̀ yẹn, landlord ni. So wá wá ní 2021, no, 2021, 22, wá ní gbọ́dọ̀ àwọn pé wọ́n dẹ̀ rí.
2 years ago nìyẹn o.
Yeah.
Àbí 2001 lẹ́fẹ̀ẹ́ sọ?
2001. So wá sọ pé bọ̀dá àwọn pé kì í jọ òun fẹ́ bá mi sọ̀rọ̀ kan wà lókè. Mo ní kí ló dé? Wá ní òun tiẹ̀ rí màmá yìí, ó ti darúgbó, then ó dẹ̀ sọ̀rọ̀ ní dáadáa nípa mi ò pé nǹkan kí nǹkan tí mo bá rí kì í fún, pé ó ti ń dàgbà, pé ara nǹkan wọ̀nyí ló rò pé ó máa jẹ
lọ́jọ́ alẹ́.
And it touched me. So mo á ní òkè, tó bá di lọ́la, kó máa bàbá gba check. So mo ṣe fún ní check ní time yẹn, and mo á wò pé time yẹn àti ṣe mọ̀kàn fún ní ẹ̀rá ₦2 million.
Ṣó lè dọ́wọ́ màmá?
Ah, màmá gbàdúrà fún mi, òun ló kọ receipt. Màmá tó wá ṣe bí wòlíì. Ṣé o mọ̀ pé eight plot ló wà bí? Màmá máa kọ receipt, ó wá kọ receipt méjì, ó kọ four plot. Ó ní mi ó ní church ò dáa o, àgbàrá ní church àwọn ọmọ ìjọ o. Ó nítorí ọ̀la wọ́n lè dìde mọ́mọ́ mi o, pé kí n pín sí méjì. By the way, mo ti pín wọn rè torí lẹ́yìn sórí pé kò wọ́, sórí pé kò wọ́. You see the two building, kò wọ́ no wọ́ bọ́ ṣe wọ́n ṣe wà lẹ̀. So this is my side. So then ibi the church, so the church ni.
Ẹ ti pín sí méjì.
Bẹ́ẹ̀ so Bẹ́ẹ̀ nígbà tó máa kọ receipt wá, ó kọ orúkọ mi sí four, ó kọ Elisha sí four.
Ilé, ṣọ́ọ̀ṣì.
Máa fi hàn yín sí. Ah, mo tún wá pè, mo ní, "Mummy, kí ló dé fi ṣe bẹ́ẹ̀ yẹn?" Ah, ó láyé ò dáa. Ó ní you have, ó ní, "I see that God calls you. You are a workaholic person. You work for God. And people tell me the story about the land. I cannot come there to come and molest you or embarrass you. So for sending me that money, this is your receipt." Then mo ti lọ ṣe kìíní survey àti article, everything mo ti ṣe ní Aláùsá.
Survey.
That's all.
Tí o pé ẹ wọ́n bùn lẹ̀ ni?
No,
ó ṣiṣẹ́ kan fẹ́ ni, iṣẹ́ jẹ́ ni.
6 acres ní area OPIC kìíní ló ní OPIC. So mo ní mi ò fẹ́.
L'Ógùn State lọ́hùn.
Ẹ mo ní Olúwa sọ pé ibẹ̀. Then Ọwọ́ Adé from Ọ̀yọ́, Ọwọ́ Adé, a custom officer, ó ti lọ jẹ kábíyèsí sí, ó tún fún mi nílẹ̀ láyọ̀ bọ́. Mo ní kì í ṣe bẹ̀. Then gbà tó tún fún mi, mo ní kì í ṣe bẹ̀. Wọ́n ti ta fi débi. So bàtà débi, wọn ní ibẹ̀ ni àwọn àgbàlájọbí ló bá mi ṣíbí yìí náà. Ọjọ́ ta ṣíbí, We made 4 million. That's October 7, 1990.
Fẹ́mi Àgbàlájọbí.
Ọlá Ọlá Adébáyọ̀, Àgbàlájọbí, Alhaji Ẹ̀sìn Rabiu, then àti Ayọ̀lá Alágbọ̀n, then ìyàwó àgbà, gbogbo wa. It was a very, then ẹni tó gbogbo oúnjẹ tá a sè, one Bankole, a custom officer, my brother, àti àwọn àbúrò ẹ̀, ìyá tó Folú, gbogbo àlà ṣe kínní ìṣòro àfikọ́ ibi ìsìnkú. And then ẹ tún kú brother mi kan lóṣòdì, Àfọlálù, tó ń ta caterpillar part, so ọmọ Ondo State. Then kí n tó wá síbí, mo ti ní more than 300 members tó wá ń bá mi ní flat tí mo ń ṣiṣẹ́ fún wọn, ṣe gbogbo ẹ̀. So mo kàn pé mo sáwọn church káàkiri bá ṣe débi bí kankan outrightly, so.
Ṣé wọ́n wá padà síbí ṣá?
Ẹ náà mo ní kàn lọ síbi tí wọ́n wà.
Kọ́ máa bá tiwọn lọ ńbẹ̀.
Because Sentiment máa wà, wọ́n máa fún yàn headache, èèyàn ní lè tọ́jú wọn, èèyàn ní lè pariwo mọ́ wọn. So tí ọkọ tí ọ̀rẹ́ ẹ bá fẹ́ lọ́ọ́ lóyìnbó, má jẹ́ kó tọ́jú ìyàwó ẹ̀ tiẹ̀ o, lọ bá wọn wálé, torí bí ìyàwó ẹ̀ ṣe pín ẹ lóru ẹni kìíní kan bó ti dán, ọ̀rẹ́ mi sórí ìyàwó mi níbo ló lọ, kúkú lọ máa tẹ̀lé lọ, wàhálà ẹ̀ ló máa pa ẹ́. So bí ó ti ṣe rí nìyẹn. So everybody was happy here. We're doing something good here till today. Ṣebí 30 náà la mú yìí, 30 years.
Níbí.
Yeah, a máa bẹ̀rẹ̀ program yẹn láti October. You see a lot of people coming from Rome, everywhere. Then next year, Olúwa ti fi hàn mí bí 300 wá máa ṣe lọ sí America. So màá lọ gba paper. So àwa gba afẹ́ lọ fún excursion. These are the people has been living with me. We want to go. So.